Kí ni ká ti gbọ́ wípé nínú yàrá téèyàn fẹ́ wọ̀ sùn, tó fẹ́ bọ́ra ẹ ní síwòwò níbí ń bí, tó fẹ́ fi ra ẹ̀ hàn Ọlọ́run pé Ọlọ́run bí mo ṣe ríre o, ká wá gbọ́ pé irú àwọn àyè yẹn ni àwọn tí wọ́n ní hòtẹ́ẹ̀lì ni wọ́n máa lọ gbin kámẹ́rà sí. Fọ́nrán tẹ̀síwọ̀n wájú yìí, kámẹ́rà CCTV kámẹ́rà márùn-ún ni wọ́n bá nínú yàrá yìí. Kọ́kùnrin ó tàtọ̀rìn, kóbìnrin ó tàtọ̀rìn o. Ó dá mi lójú gbangba pé ẹnìkan láti lómi lẹ́yìn ẹsẹ̀ jẹ́ nìkan lọ. Àwọn ọ̀rẹ́ àwa rèé, torí pé iṣẹ́ tàwa gbà òun náà ni pé bá a bá rí i ká mú wá sójú ìwòran yín àti etí ìgbọ́ yín. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà la máa ń gba ìpè lórí àwọn ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ tó jẹ́ pé ọ̀rọ̀ míì á jẹ́ ọ̀rọ̀ ọ̀hà, ọ̀rọ̀ míì á gbọ́ á wò pé ṣé ó tọ́ lórí afẹ́fẹ́ àbí ò tọ́ lórí afẹ́fẹ́. Àmọ́ yìí tá a gbọ́ yìí gbẹ́rẹ́ pàkọ́ ni tá a gbúdọ̀ jọ sin ara wa, ká sin ọmọdé, ká sin àgbà, ká sin obìnrin, ká sì sin ọkùnrin, nítorí pé gbogbo wa là ń jẹ́ o, ẹ̀dì Ọlọ́run ní gbogbo wa. Àmọ́ àdúrà kan náà tó yẹ ká máa gbà náà ni pé kọ́ ló má jẹ́ ara ní fẹsẹ̀ sùn. Àmọ́ pọ̀ nínú àwọn ẹ̀dá àti lára àwọn èèyàn tó jẹ́ wípé fún ara wọn, wọ́n ń wokú tó ń pa wọ́n lọ́ọ̀kan báyìí, wọ́n dẹ́kọ̀ wọn ò jáwọ́ ńbẹ̀. Lórí ètò tòní, ẹ bá ń jókòó kẹ bá mú etí ìgbọ́ràn yín àti etí ìwòran yín, ojú ìwòran yín, torí pé ẹ̀wọ̀n ibi tá à ń lọ jìn. Àmọ́ jẹ́ kí n bẹ̀rẹ̀ báyìí náà lórí ọ̀rọ̀ àwọn òǹṣòwò àbí àwọn tí wọ́n fowó dókòwò ilé iṣẹ́ ìtura tá a mọ̀ sí hoteliers, tí wọ́n ń gba ọmọdé àtàgbà àtọkùnrin àtobìnrin lálejò wípé àyè wà, ẹ wọ bísùn kẹ́ bá wa dòwò pọ̀, léyìí tí ó sì nítumọ̀ lójú gbogbo èèyàn wípé ilé ìtura gẹ́gẹ́ bí orúkọ tí wọ́n pè é àti àpèjúwe ẹ̀ tí wọ́n ṣe wípé home from home ni ibi tá a gbà tá à ń gbé gẹ́gẹ́ bí ilé ilé ni. Ẹlòmíì ó pọ̀ náà àwọn èèyàn tó yẹ pé ó kọ́ ilé, inú ilé ara ẹ̀ ló ń gbé, àmọ́ bọ́lá ń ṣe dáa, ó jẹ́ ẹni tó yẹ pé bíi freelance person tó lè wò pé mi ìfẹ́ sùn lé ilé nìyẹn, máa lọ sùn hotel, máa regular hotel, máa lọ sùn mẹ́, máa gbé ìdálẹ́ lọ ìwíkì mẹ́, ìrà gbélé gan ti bọ́ọ̀ tì mí. Ó ń ṣẹlẹ̀. Àmọ́ ṣé ká ní èrò burúkú ni wọ́n ní síra wọn? Èrò dáadáa ni. Àmọ́ àwọn tí wọ́n ń lọ bá nájà ń kọ́ ara wo ni wọ́n múlẹ̀ dè wọ́n, àwọn ètò wọn ni wọ́n ti tẹ́ pẹpẹ ẹlẹ́dẹ̀ wọn táwọn ò dẹ̀ mọ̀ kó tó di pé wọ́n bọ̀dì sọ́dọ̀ wọn. Ṣùtá pọ̀ tó ń wáyé látara pé ká kúrò nílé ká là ń lọ hòtẹ́ẹ̀lì, àbá rìnrìn àjò adélù kan, ilẹ̀ ṣú wa, ó pẹ́ wa ká tó wọlé, àwa ò kódà hòtẹ́ẹ̀lì yìí olówó ńlá ni lóòótọ́, àmọ́ bí mo ṣe rí i, ó ṣeé ṣe kó jẹ́ security bẹ̀ ẹ̀ ó dúró déédéé, kó wá jẹ́ pé bẹ́ẹ̀ bá wá wọ bẹ̀ tán, àwọn tí wọ́n máa padà fi tí gbọ́ láwọn nǹkan tó ń ṣẹlẹ̀ nínú àwọn ilé ìtura wọn wọ̀nyí á jẹ́ nǹkan kàyéfì, àwọn ohun tí èèyàn ò lè gbé lẹ́nu kó sọ tán láyéláyé. Ẹ jẹ́ n bẹ̀rẹ̀ báyìí. Nǹkan kan ń ṣẹlẹ̀ lóde òní tó dẹ̀ jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ èèyàn ní kíní ọ̀hún ti ṣe àkóbá fún. Ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì ló ti da ilé àtọ̀nà ẹ̀rú. Ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì ló ti sọ, ló ti, wọ́n ti gba iṣẹ́ lọ́wọ́ ẹlòmíì nítorí pé ihun tí mò ń sọ yìí, àkọ́kọ́, kí ló máa ń bí, kí ló máa ń fà á tó fi jẹ́ wípé ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn ilé ìtura tá à ń sọ yìí tí wọ́n bá kọ́ tán, àwọn tí wọ́n ní hòtẹ́ẹ̀lì yìí, gbogbo wa la mọ̀ wípé nínú hòtẹ́ẹ̀lì CCTV camera ó normal o, ní passage, ní front stage àti láwọn bòmíì tó bá yẹ tó dàbí hidden place tó yẹ pé àwọn nǹkan èèyàn lè dọ́gbọ́n ṣe nǹkan kọ̀ọ̀kan ńbẹ̀ kó lè wà ní àkálẹ̀ àti ká lè ṣe àfihàn ẹ̀ láwọn irú àwọn agbègbè ẹ̀wọ̀n ìpadò bẹ́ẹ̀ nínú ilé ìtura. Ó ṣeé ṣe kí ẹ̀rọ yìí wà ńbẹ̀. Àmọ́ kí ni ká ti gbọ́ wípé nínú yàrá téèyàn fẹ́ wọ̀ sùn tó fẹ́ bọ́ra ẹ ní síwòwò níbí ń bí, Tó fẹ́ fi ra ẹ̀ hàn Ọlọ́run pé Ọlọ́run, bí mo ṣe ríre o. Ká wá gbọ́ pé irú àwọn àyè yẹn ni àwọn tí wọ́n ní hòtẹ́ẹ̀lì ni wọ́n máa lọ gbin kámẹ́rà sí. Yálà àwọn tí wọ́n ń ṣiṣẹ́ lọ́tẹ́ẹ̀lì, ẹlòmíì gan tó jẹ́ pé ìkà oró burúkú ló wà nú ẹ̀. Ẹlòmíì àmọ́mọ́ nínú àwọn tó wọ́n ń ṣèkà yìí, àmọ́mọ́ direct èèyàn pé hòtẹ́ẹ̀lì báyìí ni kò lọ o. Bóyá ó ti ní connection bẹ́ẹ̀, ó ti mọ̀yàn sílẹ̀ ńbẹ̀, ó dẹ̀ ti mọ iṣẹ́ tó ń fẹ́ ṣe àtiwà tó ń fẹ́ wù. Àtijọ́ ní àjọsọ̀rọ̀ láàrin ara wọn pé ẹni yìí máa ní kó wá sí hòtẹ́ẹ̀lì, ó máa lọ́ọ̀dì lọ́tẹ́ẹ̀lì yìí o. Tó bá ti wá lọ́ọ̀jì yàrá báyìí ní kẹ́ fún láti fún yàrá yẹn sọ pé nǹkan báyìí wà mẹ́, á ti ṣe ètò kámẹ́rà yẹn sílẹ̀ ńbẹ̀, ibẹ̀ ní kẹ́ fún ẹ jẹ́ kó tó ti yẹ. Ṣé ẹ rí nǹkan tí mo wá sọ fún yín? Kì í ṣe àhesọ ọ̀rọ̀ o, kì í dẹ̀ ṣe àhesọ ọ̀rọ̀. Ẹ̀rí ẹ̀ wà ń bí lórí ìjókòó tí mo wà yìí, gbogbo ẹ̀ dẹ̀ máa rí fún ara yín. Ẹ ti mọ̀ mí pé àṣàjẹ́ má sẹ́ni mí, èmi kì í ṣe ẹyẹ tó máa ké lójó tí ò ní ké lẹ́rùn o. Tí mo bá sọ pé omi ń jóná, ẹni rèé kérú ẹ̀ wà ni. Nítorí pé bí ò bá ṣẹlẹ̀ táwọn ò bá rí gbọ́, tí àdẹ fojú wa rí, àwa ò ní bọ́ sórí afẹ́fẹ́ ká máa sọ fún yín pé nǹkan báyìí ló ń ṣẹlẹ̀. Arákùnrin kan wà, èèyàn kúrò nínú ilé ẹ̀, ó rìnrìn àjò láti ibì kan lọ síbì kan ní ó ní sí Abá. Ẹ jẹ́ kí n là. Àmọ́ kí n tó lọ sọ̀rọ̀ Abá yẹn, tèkó náà wà o. Ẹ gbọ́, tèkó náà wà, ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ lẹ́kọ̀ọ́ wà. Ṣé rí ibi tá a máa yà ní Èkó, Abá, Abíá, Abíá ni, kì í ṣe Abá, Abíá ni. A dẹ̀ tún máa tún ya bòmíì. Bẹ́ẹ̀ bá wá wà lórí ètò yìí, tẹ́ ń bá mi bọ̀, ẹ máa pín in, ẹ má dáwọ́ o, ẹ pa lára, ẹ pa jèrò, ẹ pọ̀ ọwọ́ àrọ̀gbọ́n àga. Ẹ jẹ́ kájọ jókòó, kájọ bomi ọgbọ́n mu lórí ètò yìí, ká sinra wa ń gbẹ́rẹ́ pàkọ́, torí pé tó ń ṣẹlẹ̀ nínú nǹkan táwọn èèyàn tí wọ́n ti ń rí àkóbá òun la fẹ́ tú pẹ̀rẹ́pẹ̀rẹ́ lórí ètò tòní. Ní ìpínlẹ̀ Èkó, àwọn ọmọ tí wọ́n lọ gbin kámẹ́rà, àwọn tí wọ́n máa ń ṣiṣẹ́ yìí, tá a máa ń bá irúṣẹ́ yìí lọ́wọ́ wọn, ẹ̀hún ajá àwọn tí wọ́n jẹ́ bí ọmọ yahoo yahoo, àbí àwọn tí wọ́n ti bóyá ẹnìkan ti lapa wọn kọjá tẹ́lẹ̀, tí wọ́n ti wò pé wàá há sí mi lọ́wọ́ tó ti yẹn, àwọn apurọ́ àwọn apurọ́ mọ́ni tako ní tí ẹ bá tí ẹ jẹ́ kí n sọ ní Yorùbá and English, blackmailers. Wọ́n á purọ́ mọ́ ẹ, wọ́n á dẹ̀ tún dúró tiẹ̀ báyìí lọ́rùn pé dandan á ní nǹkan ìwọ ló ṣiṣẹ́, tó bá dẹ̀ fún wa ní nǹkan báyìí, nǹkan báyìí la máa fojú ẹ rí. Ẹ gbọ́, wọ́n máa dúró tiẹ̀, wọ́n máa jẹ́ kó mọ̀ pé kí ni àwọn ní lọ́wọ́. Kódà wọ́n á tún tíìpù ẹ kó ba lè mọ̀ pé wọ́n ní complete lọ́wọ́ ni, wọ́n wá sẹ́ni kékeré sí ẹ. Lẹ́yìn ìgbà tí wọ́n bá ti lọ gbin kámẹ́rà sínú ibi tó wọ́n fi sínú AC, ẹ jẹ́ máa kà wọ́n bí tẹ́ ti lè rí fún yín. Ara bọ́ọ̀bù, iná bọ́ọ̀bù, àwọn iná bọ́ọ̀bù tẹ́lẹ̀ yẹn, wọ́n fix CCTV camera sínú ẹ̀. Àmọ́ a ti máa ń sọ fún lọ́pọ̀lọpọ̀ ọgbà yìí pé púpọ̀ náà ẹ̀yin tẹ́ ń gbé ẹ̀rọ alágbèéká kiri, ẹ̀ mọṣẹ́ tó ń ṣe, ẹ̀ mọ̀ wúlò ẹ̀, ẹlòmíì kan ń gbé kiri ni. Ẹ gbọ́, àmọ́ jẹ́ kí n sọ tí mò ń sọ lọ iná, mò ń padà bọ̀ lórí yẹn. Tí wọ́n bá ti wá fi kíní, tí wọ́n bá ti gbìn sí oró kọ̀rọ̀ níbi tí ẹ lè lérò láyé pé ó lè wà. Ẹ gbọ́, gẹ́gẹ́ bí ìwádìí àti àwọn nǹkan táwa rí gbọ́, má sọ má jà gbọ́ kan ò sí mbẹ̀. Bó bá ń ṣẹlẹ̀ tá a bá sọ fúnra wa, á jẹ́ pé àmọ́ à ń ṣèkà ara wa ni, àti pé òsínú yẹn. Ṣé wá rí àwọn blackmailer tí mo sọ fún yín, àwọn tí mo bá ṣe máa ka iṣẹ́ dalẹ̀, ẹ má jẹ́ ẹ kò ń ṣe ẹ wo bí nǹkan tó pọ̀ jù tá sí nìyẹn o. Ṣé rí obìnrin míì gangan, ẹ jẹ́ kí n sọ lè fún iṣẹ́ obìnrin míì gangan tẹ́ ẹ bílí pé ẹgbẹ́ lọ hòtẹ́ẹ̀lì, ẹ lọ bá sùn, tẹ́ tí if care is not taken, kámẹ́rà wà lára ẹ̀ tó máa òun fúnra mọ́mọ́ set camera because ó fẹ́ wá blackmail èèyàn tó wà lọ́fíìsì bí because on the part pé ó ti ní Àjọsọ ọ̀rọ̀ pẹ̀lẹ́ nìkan, bóyá wọ́n mọ̀ọ́mọ̀ fi set ẹni up. Ẹ gbọ́, now kámẹ́rà tí mo wá sọ fún yín, tí wọ́n bá ti ká àkálẹ̀, bóyá ẹni yẹn ó ṣẹ̀ tí lóyìnbó kan dé. Ẹ gbọ́, ó ti wá, bóyá wọ́n ti rí, wọ́n ti béèrè nǹkan lọ́wọ́ ẹ̀, wọ́n rí i pé bóyá kò fẹ́ turn up pẹ̀lú wọn táwọn bá sọ yẹn. Ọ̀nà tó máa ń gbà múrú wọn ọ̀kan lára ẹ̀ rí, wọ́n á blackmail irú ẹni bẹ́ẹ̀. Ṣe ní blackmail yẹn, wọ́n á wá set díẹ̀ nínú nǹkan tó ká yẹn, kóun fúnra ẹ̀ lè mọ̀ pé iṣẹ́ o mọ̀ pé ara ẹ̀ ló ń wò yìí, ó ti tó àwọn òfẹ́ kó rí jù bẹ́ẹ̀ lọ. Èyí tó kù nǹkan bá wọ́n lè ní 20 million kó lọ wá wá, wọ́n lè ní 15 million kó lọ wá wá, pé tí ò bá dẹ̀ wá owó yẹn, àwọn ò dẹ̀ gba owó yẹn lẹ́ẹ̀mejì, ẹ̀kan làwọn fẹ́ gbà, pé tí ò bá dẹ̀ wá owó yẹn jáde, ó ń lórí social media. Tó bá wá jẹ́ philanthropist tó jẹ́ a very rich man, irú wọn ò ní fẹ́ dọ̀tí, wọn ò ní fẹ́ káyé lọ, káyé máa lọ rí nǹkan tí yóò jẹ́ káyé rí, káwọn yẹn máa lọ sọ nǹkan tó yẹ kán sọ nípa wọn. Irú wọn máa wọ́n sanwó yẹn o, àmọ́ òbẹ́ nǹkan kan ni, ṣé tí wọ́n bá sanwó yẹn tán, táwọn yẹn bá gba owó yẹn lọ́wọ́ wọn tán gẹ́gẹ́ bí àkálẹ̀ tó wà lọ́wọ́ wọn, ṣé wọ́n fẹ́ destroy kíní yẹn? Wọ́n lè fi hàn pé àwọn ti destroy yẹn o, wọ́n máa ń ṣe bẹ́ẹ̀, àmọ́ wọ́n ti duplicate ẹ̀ síbì kan nítorí pé wọ́n mọ̀ pé owó yẹn ó pọ̀ lóòótọ́, àmọ́ kì í ṣe owó tí ò ní tán. Ohun tó ń trend ń gbòòrò ni mò ń ṣe lálàyé fún yín tẹ̀ ń gbọ́ yìí, torí pé àwọn èèyàn bíi pé kí àwọn ṣẹ́ rí ọ̀tọ̀ ni àwọn ibi tá a kàn fojú sí làwọn kidnapper, àwọn ritualist, àìmọye àwọn ìwà burúkú míì ló ṣaṣá bẹ́ àwọn kan tá à ń sọ yìí táwọn èèyàn dẹ̀ fojú sí. Mi rò pé ń tẹ̀lé mi. Àìmọye ìwà burúkú míì bíi tí mò ń sọ yìí tó dùn ó wáyé pé kò tó wá ń ṣe pé nínú ilé níbi tá a pè níbi ilé ìtura, ní ibi tá a ti ń ṣe òwò. So tí àárín yìí sọ fún wa ni pé gbogbo ìwọ tó bá fẹ́ lọ sí hòtẹ́ẹ̀lì ńsìn, o ti ní ojúṣe, ó ti yé yín. Bẹ́ẹ̀ bá ń tẹ̀lé mi lọ báyìí, màá máa mú àwọn kókó ọ̀rọ̀ kọ̀ọ̀kan jáde fún yín, àmọ́ ètò jẹ́ kẹ́ kọ́kọ́ gbọ́ lórí ètò tòní ni mo sọ fún yín yẹn, nítorí pé ó ń trend. Tẹ bá rí ọmọ mi, ọmọ kan, ọmọ mi tó kàn tí ò lówó lọ́wọ́, tẹ kàn ní pé gbé mọ́tò jáde, ẹ má rò pé bóyá kò lọ́nà tiẹ̀ o, bó ṣe mẹ́kọ̀ owó tiẹ̀ òun ló yé. Ẹ gbọ́ tó wọ́n ń ṣe àkálẹ̀ fọ́nrán lórí àwọn ọmọ tí wọ́n ń hurú ẹ̀ níwà láàrin ìpínlẹ̀ Èkó. Ẹ gbọ́, tí wọ́n rí kinní ní inú, wọ́n rí CCTV camera nínú AC àti nínú bulb àti ní àwọn àyè kọ̀ọ̀kan nínú private room ni o, kò ń ṣe ní corridor o. Ẹ jẹ́ ká lọ wo fọ́nrán yìí, kẹ́ ẹ wo ohun tí mò ń sọ, tí mo ṣe lálàyé fún yín. Tá a bá padà dé, ká tẹ̀síwájú.
In every room.
Video in my Insta blog. You're putting cameras in the people's room, right? What the fuck name is the hotel? Video in my Lost Insta blog. What the fuck is the name of the hotel? Imagine you putting camera.
Go closer. This is a room in the hotel we are sleeping at Ayepe. We just found out that there's a camera installed in every room. These were the four we removed from other rooms. Look at them. These are the four we removed from other rooms. This is the fifth one, the fifth room we've just found out that there's a camera inside. Now I'm going to remove the camera. Look at the camera. Can you see clearly? This is the camera. I'm dragging it out now. This has recorded my brother's nakedness. This has recorded my mother's nakedness, my uncle's nakedness. Because immediately they finish bathing, they come out from the bathroom naked. This is the camera. This is the fifth camera in the room. This is the fifth camera in the room. So you can see. Go closer so you can see. All right. This is the hotel. Look, video the hotel surroundings very well so that they won't deny. They won't have evidence against us.
Let us even check.
I need the name sef. I need the name.
Let we need the Name of the hotel. We'll check online. Let us even check the bathroom whether there is camera inside. No. So far, I can't find any camera. Who knows whether it's hidden inside the roof or in sockets.
Things happen
Things happening in Nigeria.
Inside AC. You would never find out or you would never even figure out that there was a camera installed.
Tó ẹ̀yin aráalé, ẹ gbà mí, èyí tí mo rí nìyẹn o. Ohun tí mo dẹ̀ gbọ́ lẹ gbọ́ yìí. Báwo ló ṣe jẹ́? Báwo ni kámẹ́rà ṣe dénú yàrá yìí? Ìbéèrè nìyẹn o. Ẹ gbọ́, nígbà tí àwọn ọmọ wọnú hòtẹ́ẹ̀lì, ẹ fún wọn ní kọ́kọ́rọ́, àmọ́ bóyá ló yé àwọn tó fún wọn ní kọ́kọ́rọ́ wípé nígbà tí wọ́n ti san owó tí wọ́n ti gba kọ́kọ́rọ́ yẹn, the room became theirs, nítorí pé wọ́n ti sanwó yàrá yẹn fún wọn for a period of days or period of weeks tó fẹ́ lò ń bẹ̀. So they need no interference of whatsoever from anybody. So that is an interference on their privacy. This is a very very oh is an offensive act tí kò dé gbúdọ̀ ṣẹlẹ̀ nínú ẹ lè sọ pé kẹ́ni tó gba hòtẹ́ẹ̀lì kó má lè bọ̀ tó wẹ̀ ẹ́ lẹ̀, kó má lè fi ordinary kíní ẹ̀rín nínú apartment ẹ̀ náà. Why camera? Ṣé tó bá lọ tán, ṣé hòtẹ́ẹ̀lì fẹ́ lo kámẹ́rà ẹ̀ fi kí náà fẹ́ fi ṣe? Àbáwọn wo gangan ló lọ gbìn síbẹ̀ without the consent of the hotel management? Ẹ gbọ́, five good cameras ni wọ́n bá nínú yàrá tẹ́ tí mo ṣàfihàn ẹ̀ fún yín tán yẹn. Kámẹ́rà odidi márùn-ún ni wọ́n hang káàkiri káàkiri. Kí náà fẹ́ fi ṣe? Ok, ṣé àwọn tí wọ́n fún ọ ní kọ́kọ́rọ́ rúbẹ̀ yẹn, wọn màyè tí yàrá yẹn wà kó tó fún ọ kọ́kọ́rọ́ bẹ̀? Ara ti ní iṣọ́. Gbogbo ẹ̀yin tẹ́ bá ń lọ sí hòtẹ́ẹ̀lì tí ó ti dùn tó tẹ́ ti gbádùn ẹ̀, tẹ́ ti lo hòtẹ́ẹ̀lì tó ó ti dùn mọ́ yín, ara ní iṣọ́ o, ara ní iṣọ́. A kàn máa ń sọ pé àwọn èèyàn àwọn ṣe ǹjẹ́ ó ti ǹjẹ́ àwọn èèyàn tiẹ̀ máa ń ṣe àwọn nǹkan tó yẹ kán ṣe gan tó bá dé ní hòtẹ́ẹ̀lì? Àbí a kàn gba kọ́kọ́rọ́, a kàn wọnú hòtẹ́ẹ̀lì, a kàn sùn lọ́nà ni? Ẹ gbọ́, normally bó ṣe jẹ́ kó rí nìyẹn o. Ẹ gbọ́, àmọ́ ó ti ìlú ti bàjẹ́ kọjá bá a ṣe rò ó. Wọ́n ti àwọn tí wọn ò fẹ́ kí ọmọ èèyàn rìn àkùkọ gàgàrà tí ò fẹ́ kékeré kọ, wọ́n ti sọ ìlú di bá mi. Ó ti wá di pé hòtẹ́ẹ̀lì táwọn èèyàn máa ń fi ayọ̀ àtìdùnnú wọ̀, tẹ́lómi àsọbẹ̀ di lé swimming pool, ẹlòmíì àwọ̀ ẹnu swimming pool nísìnyí. Bó o bá lọ wẹ̀, bó o bá ṣọ́ra, bó o mọ̀ wẹ̀, you are on your own ni, you are on your own. But à ń sọ̀rọ̀ nípa kámẹ́rà. Ẹ wà kó bá tí tó bá jẹ́ pé àwọn bọ́ọ̀sì ìyẹn ni mo mẹ́nu bà, ẹ rí pé mo mẹ́nu bà ọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan fún yín, mi ò sọ̀rọ̀ já lórí ọ̀rọ̀ ẹ̀rọ alágbèéká wa tá à ń gbé kiri. Ó ti yé yín, oore wà ń bẹ̀ ìyẹn bá gbọ́ bí wọ́n ṣe sọ fún wa. Ẹ gbádùn mi now. Kí lóore tó wà nú ẹ̀ gangan ni pé béèyàn bá wọlé sí hòtẹ́ẹ̀lì, ẹ gbọ́, nítorí àwọn olubi ẹ̀dá wọ̀nyí ni o, nítorí àwọn ẹni òkùnkùn tó jẹ́ pé inú òkùnkùn náà ni wọ́n wà tí wọ́n ti ń tafà sínú mọ́lẹ̀. Béèyàn bá wá wọnú hòtẹ́ẹ̀lì, kì í ṣe torí àwọn olóòtẹ́ẹ̀lì o, ó jẹ́ yín, torí pé ìwọ tó fẹ́ lọ bá wọn ti òòrí wọn gẹ́gẹ́ bí ọ̀tá kó tó wọbẹ̀. Àmọ́ àwọn kan wà tó ń ṣọ́ni tá ò ṣọ́ ọ́. La ṣe sọ pé bá a bá wọnú hòtẹ́ẹ̀lì, tẹ́ ẹ bá bá nọ́mbẹ̀, tẹ́ ẹ dẹ̀ ti mọ̀ pé tó wà káwá tẹ́yìn fẹ́ sùn, ó kódà kó ètò ọ̀kadà fẹ́ sùn, ẹ láǹfààní àti paná yẹn, gbogbo náà rúùmù yẹn pa, ẹ wá tanná fóònù tiyín gangan, ẹ scan yàrá yẹn. Ó jẹ́ ẹ tan kámẹ́rà fóònù yín yẹn o, ẹ máa fi scan yàrá yẹn, ẹ máa fi scan ẹ. Bẹ́ẹ̀ bá ti scan ẹ, any area tẹ́ bá ti rí flashing of light pípí, iná yẹn ò ní tóbi o, pípí kékeré báyìí ni o, but a máa blink, a máa blink, torí kò sí, ó máa jáde ṣáá ni. Gbogbo ẹ̀yin tẹ́ bá jẹ́ hotel ẹ̀hún patronizers, àbẹ́yìn tẹ́ bá jẹ́ ẹ̀hún CCTV camera handler, Ẹ lè já ọ̀rọ̀ mi, ẹ text sórí comment section pé n tí mò ń sọ yìí kò rí bẹ́ẹ̀. Fóònù yẹn, tẹ́ ẹ bá ti tan kámẹ́rà, tẹ́ ẹ bá ti scan, gbogbo àṣírí tó wà nínú yàrá yẹn pátá, gbogbo tí kámẹ́rà bá ń bẹ̀lẹ̀ máa rí. Ṣó ti yé yín? Ẹ wo that gravity of trap, torí pápẹ́ ni. Ok, kẹ́yìn tẹ́ wa lórí kó lo yàrá yẹn, kó má observe pé nǹkan bẹ́ẹ̀ wà ń bẹ̀, kó lo yàrá yẹn, kó lọ, kó dẹ̀ ti ṣe many many things nínú yàrá yẹn. Ẹ jọ̀ọ́, ẹ sọ fún mi, ṣé ó ń tọ̀ wà ní safer hand? Ṣó wà ní safer hand? Òun ò dẹ̀ ní mọ̀ wípé hòtẹ́ẹ̀lì yẹn lòun ti rà kó báyìí. Àmọ́ ẹni tó rí bá fẹ́ kó yọ, orí máa ń kó, orí ló kàn ọmọ yìí yọ o, orí ló kó, because nǹkan tí wọ́n nísìnyí, èèyàn ṣe máa mọ́mọ́ tó máa lọ fowó ẹ̀ ra kú, èèyàn ṣe máa mọ́mọ́ lọ fowó ẹ̀ gba ibi àyè tó mọ̀ pé ibi ibẹ̀ yẹn o, wọ́n ti dẹ pápẹ́ lẹ̀ fóun bẹ̀, tí ò dẹ̀ mọ̀, á dẹ̀ mówó ẹ̀ lọ bẹ̀, á lọ fi ra pápẹ́. Ẹ́ ìwà táwọn àwọn tó hùwà yìí, àwa ò lè sọ pé àwọn ló, because ẹ̀hún ṣó ti yẹ yín sìn, àwọn tí wọ́n hùwà yìí gangan, àwọn tí wọ́n ní hòtẹ́ẹ̀lì, àbáwọn tó ń bá wọn ṣiṣẹ́, àbáwọn accomplice wọn from outside, within the area, within their neighborhood dẹni, because kò sí bí kankan ṣe máa ṣẹlẹ̀ níbì kan tí kò ní ní bó bí ipa ẹ̀ ṣe máa débẹ̀, bó ṣe máa rìn débẹ̀. Àwọn ẹlòmíì kó pápá through introduction lásán pé, "Ọ̀gbẹ́ni mi, jẹ́ kí n introduce hotel yìí sẹ̀ kó ibẹ̀ ni mo fẹ́ kó máa ó ti yẹ hotel yẹn wà òkè, ibẹ̀ ni mo fẹ́ kó máa bá wọn lò nọ́nà yìí pé ó ń tì ẹnu trap ló ti sí, because already òun fúnra ẹ̀ ti mọ kí ló ń ṣẹlẹ̀ ní hòtẹ́ẹ̀lì yẹn. Ló ṣe dájú pé tá a bá fẹ́ lọ ibì kan, àwọn àkíyèsí kan wà tá a máa pera sí lórí ètò yìí tó jẹ́ ká máa mójútó, tí yóò jẹ́ ká máa fi ojú tẹ́ńbẹ́lú ẹ̀. Àkọ́kọ́ pé àkọ́kọ́ fẹ́ wọ hòtẹ́ẹ̀lì, number one ti ni pé a gbọ́dọ̀ give a notification, a gbọ́dọ̀ spread awareness either to friends, to relatives or anybody tá a mọ̀ pé yes, ẹ̀hún if tí wọ́n bá rí mi lọ́jọ́ kan, ọjọ́ méjì, wọ́n á give wọ́n á blow alarm pé, ah, ẹni báyìí o, ibi báyìí ló sọ fún mi pé òun lọ, ẹni báyìí ló sọ fún mi pé òun ìjọ́ méjì àrí ń sìn, wọ́n á lè mọ ibi tí wọ́n ti máa pick ọ̀rọ̀ ẹ̀. Ìyẹn wà very very vital, because ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló rìn, ọlọ́mọdé ara ní sọnù, kò yé yín, ọlọ́mọdé ara ní sọnù. Àìmọye ìṣẹ̀lẹ̀ ló ń ṣẹlẹ̀, àìmọye example là ń rí, àìmọye àwọn náà èèyàn náà ń pè tó máa sọ oríṣiríṣi ọ̀rọ̀, máa gbé à bàbá ẹ ẹ ẹ túbọ̀ táwọn rí ẹ gbẹ́ túbọ̀ tó ṣẹlẹ̀ báyìí mọ̀ ń gbà mí àgbọ̀rọ̀ mi àwògbé à bàbá ọ̀rọ̀ yìí kọ́ yàtọ̀ lè gbé lórí atẹ́gùn, nítorí pé kí ni àwa ò fẹ́ máa sọ nǹkan tó máa mú ìrònú àbí ìbànújẹ́ bá àwọn tí wọ́n ń wo àwọn ètò wa. Àmọ́ irú eléyìí tá a gbé wá yìí, ẹ̀hún kì í ṣe pé aníyàn kú, kì í ṣe pé aléyàn sọnù, àmọ́ àwọn àkóbá ìrìn téèyàn lè rìn tó lè mú àkóbá àbí ìpalára báyàn, àbáwọn àkíyèsí kọ̀ọ̀kan téèyàn gbúdọ̀ máa ṣe tó dàbẹ̀ ní pé àkínṣe tẹ́lẹ̀ ńlá ṣe gbélé mọ́mọ́ gbé ètò tèmi wá sórí ojú afẹ́fẹ́, nítorí pé àmọ́ àrígbé tó wà nú ẹ̀ ó sì ṣe é fewé mọ́. Àmọ́ àkíyèsí ni àwọn ọmọ yẹn o, orí ló yọ wọn o. Bóyá àwọn bá ti máa fi wọ́n jẹun ń sìn, bóyá àwọn kan bá ti máa gba mílíọ̀nù mílíọ̀nù lọ́wọ́ wọn. Ẹ gbọ́, àbí kán ti lọ ta àwọn nude wọn, kán ti pín káàkiri mọ́ra wọn lọ́wọ́, kó ti wà lórí social media, kó ti lọ, kó ti spread. Ibo la ṣé ẹyin ni báyìí máa sọ pé ẹyin lóhùn yẹn ni, bẹ́ẹ̀ gangan lọ̀rọ̀ ohun tó ṣẹlẹ̀ yìí, nítorí pé bẹ́yìn bá bọ́ kò ṣe kó mọ́. Ohun táwọn èèyàn wá ti wá gbọ́, wọ́n ti gbọ́ ní Ghana, wọ́n gbọ́ ní Togo, wọ́n gbọ́ ní Cote d'Ivoire, wọ́n gbọ́ ní UK, wọ́n gbọ́ ní US, wọ́n wò káàkiri. Ẹjọ́ ṣó ṣe kó lẹ́mọ̀ kéèyàn jẹ́ wá padà wọ́n lòun fẹ́ lọ debunk rẹ̀, kò ṣe debunk because visual ni, kò ṣe audible. Àlàyé mi ò yé yín? Ohun tó jẹ́ visual, ṣó ṣe debunk? Kò ṣe debunk àfi tó ń bá destroy ẹ̀. And àwọn tó dẹ̀ ń ṣiṣẹ́ yóò ní destroy ẹ̀, bí mo ti sọ lẹ́ẹ̀kan, àti pé gẹ́gẹ́ bí àwọn àdìtáwà ṣe tá a dólé lórí ajédé ò ní jẹ́ kan mọ́. Tí wọ́n bá gba owó yẹn, tí wọ́n bá ná tó owó yẹn tán, wọ́n tún padà bọ̀ orí fóònù tuntun máa pè pé, "Ọ̀gbẹ́ni wa, kí ló ṣẹlẹ̀? Ẹ ibo ló wà? Òṣòṣà àmọ̀ pé tó ń ṣe wà lọ́wọ́ wa o, ìta fọ́ ìta bá kan bá yẹn jẹ́ fún ẹni abẹ́kọ̀ọ́kọ́ bílígbà ti bàjẹ́, duplicate wa tó bá tún ní ìdàgbà tó send ẹ̀ sí ẹ̀ ń sìn bá wa tó wá bí owó tí eléyìí tẹ̀ kéré lọ́wọ́ yìí, bá wa bí 5 million fún wa." Bọ́n ṣe máa gba owó yẹn nìyẹn tí àti gbọ́dọ̀ tẹ́ pé wọ́n blackmail ẹ̀ báyìí náà ni wọ́n dẹ̀ gba gba gba, wọ́n gba owó lọ́wọ́ títí títí pé at the end of the day, nígbà tí ò rí way out, ó lọ hang ara lọ pokùnso ni. Confirm ọ̀rọ̀ lèmi sọ fún yín.
Tẹ́ bá mo ní tí n bá lọ fún yín pé omi ń jóná, ẹni rè kérú ẹ̀ wá. Bàbá wo ló ń sọ̀rọ̀? Ohun tí mo dẹ̀ mọ̀ ni mò ń sọ fún yín. Ó pọ̀ lára àkóbá tí àwọn èèyàn tí wọ́n máa ń mọ̀ mọ̀ kíra wọn bọ̀ nígbà míì, nígbà tó ní pé tá a bá bára wa sọ̀rọ̀, ó pọ̀ náà àwọn èèyàn tó gbẹ aláwọ̀ dìtì ni. Àmẹ́mi ò ní yé ké tótó torí mi ò fẹ́ máa gbọ́ gbogbo àwọn ìròyìn abú báyìí. Ẹ gbàgbọ́ ká máa wá justice for this, justice for, ǹjọ́ la fẹ́ bọ́ lẹ́nu ẹ̀ ẹ́, ǹjọ́ la fẹ́ jẹ̀kọ́ yẹn tán tó. Ẹ̀yin tí oní kámẹ́rà òun nìyẹn o, àmọ́ kò tí ì tán bẹ́ẹ̀ o. Tí kámẹ́rà nù yàrá ni mo yànnàná fún yín yẹn o. Ẹja bọ́ sí bòmí, ẹja bọ́ sípa bòmí tó. Rìsíptì ẹ ẹ bá rántí, ẹ jẹ́ sáré mẹ́nu belé. Ṣe mọ̀ pé ọ̀rọ̀ Timothy náà, ọ̀rọ̀ rìsíptì ó ní ṣe mẹ́, torí pé lẹ́yìn ìgbà tó kọ rìsíptì fún Timothy tán take in, wọ́n padà deny o. Àmọ́ rìsíptì náà ló padà ṣòfófó. Kẹ́ bá lè mọ̀ pé ó pọ̀ lára oore tí rìsíptì máa ń ṣe fáwọn tí wọ́n bá lọ fi ra wọn há sí ilé ìtura bí wọn kan tí wọ́n dẹ̀ gba ìwé ẹ̀rí pé mo wọ bíbà yìí sùn. Àmọ́ ó ṣẹlẹ̀ nípínlẹ̀ Abia. Orí ló tún kóhun náà yọ o, nítorí pé bá a ṣe gbọ́, àwa ò mọ plan tó wà ńlẹ̀ o. Ẹ wọ̀ gbẹ́ni tẹ́ wo lẹ́gbẹ̀ẹ́ mi lójú amóhùnmáwòrán yẹn, mo lórí ló kóhun náà yọ. Ó ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Abia. Hòtẹ́ẹ̀lì náà lòun náà lọ, ó lọ ilé ìtura, arìnrìn àjò ni. Ó wá dé sílùú Abia. Nígbà tó dé sílùú Abia, ó wá ilé ìtura, ó wọlé sílé ìtura, ó dúnàdúrà ìnáwó, ó sanwó, ó gbà kọ́kọ́rọ́. Wọ́n fún ní rìsíìtì pa àti gbowó lọ́wọ́ àti fún yàrá tó kó bẹ́ṣubẹ́gbà. Ó kì fóònù mọ́lẹ̀, ó ya gbogbo ohun tí bí ìwé ohun tí wọ́n kọ tí wọ́n gbélé lọ́wọ́ lọ́hùn, ó ya gbogbo ẹ̀ àtorúkọ hòtẹ́ẹ̀lì àti gbogbo àdírẹ́sì àti everything. Ó send ẹ̀ sáwọn tí wọ́n jẹ́ ojúlùmọ̀ àbí ẹbí ẹ̀. Ìyẹn tẹ̀ wọ́n lọ́wọ́. Àwọn gba ìwé. Orúkọ tó wà nínú rìsíìtì wọ́n fún arákùnrin yìí, òun ni Evergreen Hotel. Àmọ́ hòtẹ́ẹ̀lì tí wọ́n fún ní rìsíìtì Evergreen Hotel yìí, ọ̀tọ̀ lórúkọ tó ń jẹ́. Ẹ ṣe Southern Asian, Southern Asian àbí? Ẹ gbọ́ lẹ́nu ẹ̀mí ò mọ̀ pé dáadáa, àmọ́ ẹ gbọ́ lẹ́nu fúnra rẹ̀ nígbà torí mo ti máa play fọ́nrán ẹ̀ fún yín. Ẹ gbọ́, ẹ wo ọ̀rọ̀ yìí, gbà tí mo gbọ́, mo lanu ni. Nígbà tó yá, tílẹ̀ ọjọ́ kejì mọ́, ó sùn, ó jí o. Àmọ́ a máa ń sọ pé ẹni orí bá yọ ó dilé. Nígbà tó dijọ́ kejì, àwọn èèyàn ẹ̀ tóun ṣe fọ́tò tó ṣe ẹ̀hún tó kámẹ́rà rìsíìtì tó wọ́n fún un, tí wọ́n rí Evergreen Hotel lórí rìsíìtì yẹn, àwọn náà wọ mọ́tò. Tó dijọ́ kejì, wọ́n wá wá sí Evergreen Hotel yẹn. Ìyẹn àwọn tó wá bálábíà ní o, kì í ṣe àwọn ibi tó ti kúrò o. Àwọn kan ló wá bálábíà tó fi wọ hòtẹ́ẹ̀lì tó fi sùn. Àwọn yẹn náà ló dẹ̀ ṣèwé tó send ẹ̀ sí. Ìgbà tó wá dijọ́ kejì, àwọn ẹni à ṣe bẹ́ẹ̀ Evergreen ẹ̀gbọ́n wá wà nínú ìlú yẹn, nínú Abíá gẹ̀dẹ̀dẹ̀, hòtẹ́ẹ̀lì kan wà tó ń jẹ́ Evergreen lóòótọ́. Ẹ gbọ́, hòtẹ́ẹ̀lì tó nǹkan kan wà tó ń jẹ́ Evergreen, àmọ́ hòtẹ́ẹ̀lì tí ó ń jẹ́ Evergreen kọ́ lòun wọ̀ lọ. Àmọ́ nígbà tí wọ́n fẹ́ fún un níwèé, wọ́n fún un níwèé Evergreen Hotel. Ọ̀rọ̀ ó pa yín lẹ́rìn, ẹ bá ń rẹ́rìn tó bá pa, ẹ bá ń rẹ́rìn torí pé ẹ wo bí nígbà tí mo gbọ́, mo dẹ̀ jókòó tó tún, mo dẹ̀ ń ro nǹkan mi, torí mi mọ tí n bá rò mọ̀ pé ah, wọ́n issue another receipt fún ẹ. Ṣé ẹni tó kọ receipt yẹn, ṣé kò mọ àdírẹ́sì hòtẹ́ẹ̀lì yẹn, kò mọ orúkọ hòtẹ́ẹ̀lì wọn ni kó tó máa fún ẹ ní receipt Evergreen? Àbí wọ́n affiliate Evergreen Hotel, Evergreen Hotel wá access wọn pé wọ́n lè máa lo receipt tó ń pẹ́ nídìí ta àwọn àdébẹ̀ o. Ẹ gbọ́, àmọ́ kí ló lè bí? Ṣé mistake máa ń wáyé bẹ́ẹ̀?
Àbí ṣó jẹ́ kí irú mistake yẹn máa wáyé? Ó dà, ṣó jẹ́ kí irú mistake yẹn máa wáyé? Ó ti yé yín. Ṣe rí àkọ́rí ni o, àkórí ọ̀rọ̀ ni, is a topic, is a title. Ṣó ti yé yín sí? Àmọ́ mi ní kọjá bí tí mo sọ dé yìí. Ẹ jẹ́ ń lọ fi fọ́nrán yìí hàn yín ná, kẹ́ ẹ gbọ́ àlàyé lẹ́nu ọ̀gbẹ́ni ọ̀hún fúnra ẹ̀, kẹ́ ẹ gbórúkọ tó pe òtẹ́ẹ̀lì ọ̀hún àti báwo ni ìṣẹ̀lẹ̀ ọ̀hún ṣe ṣẹlẹ̀. Bá bá padà dé, àtẹ̀síwájú. Ó ti yá.
To me is Evergreen Hotel, and that is where I lodged, and I have to send the receipts to my friends and relatives in Aba for them to know where I am lodging. To my surprise this morning, actually there is a hotel called Evergreen in Aba. They all went to Evergreen Hotel to look for me, in search for me. Since yesterday night, they have been searching for me. They couldn't find me anywhere. Until this morning, God has spared my life, and I stepped down. I discovered that the hotel is not Evergreen Hotel. The hotel is a South Asia Hotel.
South Asia.
That is the name of the hotel.
Yes, South Asia at Omole.
Now, South South Asia at Omune, at Emelogu in Aba is the hotel that I lodged.
Emelogu, at Emelogu. Emelogu.
But the hotel gave me a different hotel receipt and address.
Tó ṣe ń gbọ́, Sound Ancient Hotel ní hòtẹ́ẹ̀lì tó lọ́ọ̀jì sí, tó dé sí, tó ya receipt tí wọ́n fún un, tó fi ṣọwọ́ sáwọn èèyàn. Àmọ́ tó lọ receipt tí wọ́n fún un, ó ti yẹn, Evergreen Hotel. Evergreen Hotel dẹ̀ wà nínú Aba. Ẹ gbọ́, kò lọ Evergreen ni o, àmọ́ receipt Evergreen náà fún un. Àwọn tó wá fìwé ṣọwọ́ sí nígbà táwọn dé tán wá wá tán wá kiri Evergreen, àwọn mórílé ń gbọ̀n dọ̀hùn, wọ́n ní kò sí ẹni tó jẹ́ Evergreen. Ẹ jọ̀ọ́, nítorí tọ́ lọ́hùn ìtọ́ lọ́hùn ṣe ní ọ̀rọ̀ arákùnrin, ó tó kó dúpẹ́, nítorí pé tó bá jẹ́ pé ó ti yà ṣe rí ìwé tó ìwé nísìnyí, ó ti sọwọ́ nù o, wọ́n ti sọwọ́, torí pé Evergreen yẹn làwọn máa máa wá. Ẹ gbọ́n tí mo sọ, Evergreen yẹn ní gbogbo àwọn tó bá rí receipt máa máa tójú pé Evergreen ló wà sẹ́, Evergreen ló wà sẹ́. But Sound Ancient Hotel lárákùnrin wa, kó wá jẹ́ pé nǹkan kan ṣẹlẹ̀ sí i kílẹ̀ tó mọ́. Ẹ jọ̀ọ́, tí ìbàjẹ́ pé ìdásí tọ́lọ́run bá ó bá ní ìdásí tọ́lọ́run bá nínú àti orí àti ẹ̀jẹ̀, ká ní ok, ká ní nǹkan kan ṣẹlẹ̀ sólódì ẹ̀, torí àgbàdo àkọ́kọ́ ṣẹlẹ̀ sí orí ti kó yọ, orí ti kó yọ náà. Àmọ́ ká tẹ̀ wá ní nǹkan kan ṣẹlẹ̀ sí olódì ẹ̀ kílẹ̀ tó mọ́, báwo làwọn èèyàn ṣe fẹ́ ṣàwárí ẹ̀? Ṣe rí i pé ọ̀rọ̀ ọ̀gbẹ́ni, ìyàtọ̀ díẹ̀ ló wà láàrin ọ̀rọ̀ iṣu ọ̀rọ̀ ẹ̀ àtọ̀rọ̀ Timothy. Ti Timothy ni pé wọ́n deny Timothy, ó wà confirmed pé wọlé sí Tinonos Hotel, but it was denied pé wọ́n ò gbà wọlé. Ẹ máa pín ètò yìí o, ẹ máa ẹ tí mo bá yẹ máa ń ṣe, ẹ máa bá mi pín. Ṣe ẹ ráwọn fúlágà ẹ o, a ní ẹ máa bá ń kọ́ wọn kó lórí. Ẹ máa tẹ like bẹ́ẹ̀ báwo lórí tẹlifíṣàn, ẹ mú fóònù yẹn, ó fún lọ sí YouTube yín. Ẹ bẹ́ẹ̀ bá ti ṣí, bẹ́ẹ̀ bá ẹ lọ́wọ́ sàlẹ̀, ẹ ti rí like ọwọ́ yẹn ó wà ń bẹ báyìí, ẹ tẹ̀ á fún yín blue colour. Tó bá ti lè fún yín blue colour, ẹ ti ṣe ti yín nìyẹn, ẹ play part yín nìyẹn. Ẹ ń tẹ́tún ẹlòmíì káwọn náà tún máa bá mi like ẹ bẹ́ẹ̀. Ṣó ti yé yín? Kí àwọn fúlágà yẹn kọ́ máa rí ètò dà lórí rúfà wa àti ẹ̀yin tẹ́ ń gbádùn ẹ̀ nínú ilé. Ṣé ń gbádùn ọ̀rọ̀ mi? Òun la fi ń sọ fún yín wípé bẹ́ẹ̀ bá dé òtẹ́, bí wọ́n bá kọ receipt fún yín, sórí receipt ọ̀kan fún ẹ yẹn, padà síta. Ó gbọ́, ìwọ ọ̀rẹ́ mi, ìwọ àbúrò mi, ìwọ ẹ̀gbọ́n mi tó bá ń gbọ́ mi nínú ilé, èmi nífẹ̀ẹ́ èèyàn, mi ò fẹ́ gbọ́ kú èèyàn. Tó tí mo bá rí ọ̀nà tó máa jẹ́ ọ̀nà àbáyọ tí àfi ní máa gbọ́ òṣèlè mọ́, gbogbo ẹ̀ ni mo máa máa sọ o. Wọ́n bá kọ receipt fún ẹ, kó tó wọnú hòtẹ́ẹ̀lì yẹn rárá, kó tó gba kọ́kọ́rọ́ yàrá, kọ́kọ́ padà síta ná, wo orúkọ tó wà lára hòtẹ́ẹ̀lì yẹn. Tó bá possible, mú fóònù ẹ kó snap orúkọ yẹn, kó snap orí torí bí torí receipt for confirmation. Mo ń bẹ̀ yín ni, a ní sọnù o bí òkú rọ́bà, a ní kó sí pápẹ́ ọ̀tá o, a dẹ̀ ní kú fọ̀tá yọ̀. Ọ̀pọ̀ èèyàn ló ń wò wá o, Ìwò tá à ń wá àparò ni bíi ká fi dálá ni orí ẹyẹ wa ni ò pẹ́yẹ. Nítorí torí ọba wa tí orí ẹyẹ bá tí wá pẹ́yẹ yẹn, ẹ má wà tí ká fún ara wa ká fi ọ̀gọ̀ ká máa fi ṣe gbogbo ohun tí a bá ń ṣe, nítorí pé ìmọ̀ bá fi ọ̀gọ̀ ṣe nǹkan kan, ìpalára ń bẹ ń bẹ fún o, ìpalára tó ga ó ń bẹ ń bẹ fún un, nítorí pé orí ló kó ọ̀gbẹ́ni yọ. Ẹnjìnìá tó bá mi tún kíní yẹn play, ẹ bá mi, mo fẹ́ kẹ́ ẹ tún gbọ́ dáadáa, kẹ́ ẹ gbọ́ explanation ẹ̀. Ẹ̀yin tẹ́jọ́ mọ̀ràn olóye nulẹ̀, ẹ bá mi ta ọ̀rọ̀ yẹn kókó. Phone number ló wà lójú amóhùnmáwòrán. Bẹ́ẹ̀ bá ní ọ̀rọ̀ láti sọ lórí ọ̀rọ̀ yìí, ẹ pè kẹ́ ẹ dá sí i. Ẹnjìnìá, bá ń gbé òkè, bá ń gbé òkè.
To me is Evergreen Hotel, and that is where I lodged. And I have to send the receipts to my friends and relatives in Aba for them to know where I am lodging. To my surprise this morning, actually there is a hotel called Evergreen in Aba. They all went to Evergreen Hotel to look for me, in search for me. Since yesterday night, they have been searching for me. They couldn't find me anywhere. Until this morning, God has spared my life, and I stepped down. I discovered that the hotel is not Evergreen Hotel. The hotel is a South Asia Hotel.
South Asia.
That is the name of the hotel.
Yes, South Asia. At Omole.
Now, South South Asia at Umunne, at Emelogu in Aba is the hotel that I lodged.
Emelogu. At Emelogu. Emelogu.
But the hotel gave me a different hotel receipt and address.
Tó ṣe é ti gbọ́, a different hotel's receipt. Ẹ wo bí nǹkan tó ṣẹlẹ̀ yẹn, it is totally illegal. Ọ̀gbẹ́ni lè sue, ó lè sue bẹ́ẹ̀, ó lè sue hotel yẹn for doing that, because ẹ̀mí ẹ̀ wà at stake. So jẹ́nsìn wọ́n ti commit fraud on his life pẹ̀lú kan tó ń dánwò pẹ̀lú ẹ̀ yẹn. Ó jẹ́nsìn because fraud ni wọ́n commit yẹn, wọ́n lò receipt ibì kan fún hòtẹ́ẹ̀lì tiwọn at the expense of his own life. Ẹ̀rí pé òun náà ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ni. Ó ní wọ́n ti ń wá òun láti alẹ́, àti alẹ́ ni wọ́n ti ń wá, tí wọ́n ti bóyá gbà tó receipt yẹn ti tẹ̀ wọ́n lọ́wọ́, tí wọ́n ti gbọ́ pé wà ní Evergreen, wọ́n wá fẹ́ lọ kí pé o ẹ káàbọ̀ o, kọ́ kí sí hòtẹ́ẹ̀lì o, pé káwọn dẹ̀ máa lọ lé o, àwọn pé àti ìra wa wáyé dọ̀là ń kọ́ o, òun tó bá dẹ̀ kó àmọ́ àkọ́tì lọ́la ni wọ́n fẹ́ fi ṣe, ni wọ́n fi kò sí nìyẹn láti alẹ́. Wọ́n wá wá láti alẹ́ yẹn mọ́jú mọ́, wọn ò gbúrú ẹ̀ ní Evergreen Hotel. Àmọ́ ńgbà tá a máa gbúrú ẹ̀, wọ́n gbúrú ẹ̀ sí Sound Ancient Hotel, of which receipt ọwọ́ ẹ̀ ó kárí Evergreen Hotel. Ṣẹ́ni gbọ́dọ̀ ọ̀rọ̀ burúkú lọ̀rọ̀ yìí. Ìyẹn làkíyèsí tí mo ní ètò tèní ó dálé lórí. Ẹ̀yà sinra wa ń gbẹ́rẹ́ pàkọ́. Bọ́lọ́hún ò bá fi wá tọrẹ, ẹ jẹ́ má jẹ́ káwa náà fira wa tọrẹ. Ẹ má jẹ́ ká kúndùn òtẹ́ẹ̀lì ju gbèsè ayé tá à ń gbé lọ, gbèsè ayé tó lọ ń fún wa yìí lọ. Ẹ gbọ́, òótọ́ ni a mọ̀ pé àwọn kan máa rìnrìn àjò. Tẹ́ ẹ bá wá rìnrìn àjò, tẹ́ ẹ fẹ́ fara nísinmi, tẹ́ ẹ dẹ̀ wò pé ọ̀nà lẹ́sìjì díẹ̀, mo fẹ́ fara síbí, ẹ jọ̀ọ́ ẹ máa apply ẹ̀hún ṣé báwo ni mo ṣe kí n ṣe pé Yorùbá ẹ̀ caution, ẹ jẹ́ pé ẹ jẹ́ ló ń caution. Ó ti yé yín, ẹ máa fi òye gbé ní tẹ́ bá ń ṣe. Ká máa fi òye gbé, nítorí pé gbogbo ohun tá a bá ṣe tí a bá fi òye kún, ó ṣeé ṣe ká má rí èsì tó jẹ́ ká rí mú bọ̀ ńbẹ̀. Ẹ gbọ́, ṣe rí èyí tó tún wá dà bẹ́ẹ̀ tó fara pẹ́ ẹ, ayé ò ní gbabi tí àrò mú wá o. Ṣé ẹ mọ̀ pé ńgbà tá a sọ̀rọ̀ Timothy náà sọ fún yín pé extra door ó wà nù yàrá yẹn, Timothy tí wọ́n fún room 305 tí wọ́n fún Timothy. Ṣé ẹ mọ̀ pa sọ́mọ́rọ̀ òótọ́ ni èyí tá a tún discovery tá a dẹ̀ ṣèwádìí lé lórí. Ó ti yé yín, ẹ̀hún ó kàn jẹ́ pé fọ́nrán yẹn ò clear dáadáa ni.
Àmọ́ bí ẹ bá lè gbà wá bá a ṣe rí ọ̀dà, àwọn ẹnjìníà ti ń ṣẹ́wọ́ sí mi lọ́kàn pé kí wọ́n ní kí n mẹ́nu bà á. Ó ṣẹlẹ̀ pé nínú òtẹ́ẹ̀lì náà láti rí o ilẹ̀kùn àjèjì, ilẹ̀kùn abàmì. Ó ga, tọ́ bá ló ga lẹ́sẹ̀ pẹ̀tẹ́ẹ̀sì 6, èyí tá a rí yìí ló ń jẹ́ bẹ́ẹ̀. Wọ́n ní wọ́n kọ́ hòtẹ́ẹ̀lì. A dẹ̀ mọ̀ pé bí wọ́n bá kọ́ yàrá tán nínú hòtẹ́ẹ̀lì, dandan ni kí wọ́n kọ́ wardrobe. Àmọ́ tí n bá sọ fún yín pé lẹ́yìn ilẹ̀kùn wardrobe, àwọn ilẹ̀kùn mi mà tún wà. Ẹ gbọ́, àwọn ilẹ̀kùn míì wà lẹ́yìn ilẹ̀kùn. Ẹ mọ̀ pé abábẹ́ ṣe wardrobe, àṣì ọwọ́ méjì báyìí ni, àbí? Ẹlòmíì dẹ̀ lè ṣe lọ́wọ́ kan, ó dìbẹ́ wọn bá yẹ ṣe. Àmọ́ nínú wardrobe, a mà tó rí ilẹ̀kùn, ilẹ̀kùn tó gbé ilẹ̀kùn pọ̀n, tó yẹ pé tẹ́ ẹ bá ṣí, ẹ rò pé aṣọ ni wọ́n tò sínú ẹ̀ ni. Bẹ́ẹ̀ bá gbà àárín àwọn aṣọ yẹn kọjá, ó níbi tẹ́ ẹ tó máa já sí. Ilẹ̀kùn wo ló wá? Ilẹ̀kùn wo ni ilẹ̀kùn yìí jẹ́? Iṣẹ́ kí ni ilẹ̀kùn yìí ń ṣe? Àwọn wo ló ń bábẹ̀ wọlé? Àwọn wo ló ń gbabẹ̀ jáde? Ṣáwọn ẹni àfojúrí ni àbí àwọn áńgẹ́lì àìfojúrí ni wọ́n ṣe ọ̀nà yẹn fún? Ewu ń bẹ lóko lóńgẹ́ o. Gbogbo ẹ̀yin tí a mọ̀ pé ilé ìtura ó jẹ́ wa lọ́wọ́ nílò, ewu tí ń bẹ lóko lóńgẹ́ báyìí o. Ewu ń bẹ lóko lóńgẹ́. À ń sọ ọ̀rọ̀ yìí bá a ṣe ń sọ yìí, ẹ má jà fojú wò bá a ṣe ń sọ yìí o, torí pé ó serious ju bá a ṣe ń sọ yìí lọ. Ẹ gbọ́, ṣé bẹ́ẹ̀ nìkan náà ló gba yàrá? Gẹ́gẹ́ bí ìwádìí tá a ṣe, ó fẹ́ kẹ́rù sínú wardrobe, ó ṣe gba kọ́kọ́rọ́ kó kẹ́rù sí wardrobe ni, kó to àwọn nǹkan ẹ̀. Àpẹẹrẹ ló wá ń wà, àpẹẹrẹ lọ́kàn pé ah, ní tí mò ń wo yìí, ṣé ilẹ̀kùn kan lè ń gbò máa fọwọ́ kàn ló bá tún di gbayawo. Ah, ọ̀nà tún rèé, wardrobe lélẹ̀ náà, ilẹ̀kùn after door after door ni. Lọ́rọ̀ bá di pẹ̀ẹ́ ẹ́, wọ́n ní bójú bá kojú ẹnu àrí dẹ̀rẹ̀dẹ̀rẹ̀. Nígbà tó ọ̀rọ̀, nígbà tí ojú rinjú pẹ̀lú ìṣẹ̀lẹ̀ abàmì yìí, ẹnu mà rí dẹ̀rẹ̀dẹ̀rẹ̀, ojú ní kálukú wò pé kí a tún rèé, èwo la tún kàn yìí? Àà, ṣe bẹ́ẹ̀ yóò bá gba yàrá yìí sí tí yóò kẹ́fí pé ilẹ̀kùn mi wà lára bíi tọ́rẹ̀ balẹ̀ tán, tó sílé, tó ọ̀dà fóúnjẹ, tó wọnú balùwẹ̀, tó wẹ̀, tó jáde, tó gbóúnjẹ tó jẹ, ọkàn irú ẹni bẹ́ẹ̀ balẹ̀ o, pé òun ti wà ní hòtẹ́ẹ̀lì, òun ti sùn. Kí la wá fẹ́ mọ̀ tó fẹ́ tẹ̀yìn ẹ̀ yọ nígbà tí ilẹ̀kùn míì bá tún wà tó já wọnú wardrobe, tó dẹ̀ pé láti inú wardrobe ìyàrá gbayawu ní nínú yàrá? Irú ẹni tó wá sùn yìí, àyè wo ló ń fúnra rẹ̀ mọ̀ tó sun oorun bẹ́ẹ̀ sí? Nítorí pé kò kẹ́fí, kò ṣàlámí wípé ilẹ̀kùn míì tún ṣì wà lẹ́yìn ilẹ̀kùn wardrobe tóun ṣí. Bí ìbá ṣe pé ní tọ́lọ́run bá fẹ́ yọ, tọ́lọ́run ò fẹ́ kó bá bẹ́ẹ̀ lọ. Ẹ gbọ́, mò ń mọ̀ mọ̀ mú àwọn nǹkan yìí wá fún yín ni ló ṣe pọn dandan pé bàbá wọnú òtẹ́ẹ̀lì, à ń láti gbọ́n òtẹ́ẹ̀lì yéké yéké, gbogbo yàrá tó ń bọ́ bá mi ò ní kẹ́ tọ́nu hotel room upside down o. Kì í ṣe gbogbo hòtẹ́ẹ̀lì ó ti yẹn sìn. Àmọ́ ní àlè sọ fún yín pé hòtẹ́ẹ̀lì báyìí ló dáa, àlè sọ fún yín pé eléyìí ni, eléyìí ni, eléyìí ni, ẹ má ya bẹ̀. Hilton Hotel táwọn sọ fún yín tó jẹ́ ti ọ̀gbẹ́ni ẹ̀hún táwọn ẹ̀hún Adédọ́yìn, kò ní ṣe hòtẹ́ẹ̀lì kékeré. Ó dàbí glass big ó dàbí kọ́, it's a glass house ni, ó tóbi dáadáa. So ṣé èèyàn wá èèyàn máa wo orú hòtẹ́ẹ̀lì láti ta, ẹ wá máa ronú nǹkan bẹ́ẹ̀ pé nǹkan bẹ́ẹ̀ ṣẹlẹ̀ nílé yẹn? Èèyàn ò ní ronú ẹ, nítorí pé ojú tẹ́ bẹ́ẹ̀ ṣe rí ẹ ṣe máa fi wò ó. Àwọn hòtẹ́ẹ̀lì míì dára jẹ́ pé Ẹ máa ṣàdún lórí àwọn mattress wọn ni, àmọ́ ọkàn balẹ̀ ńbẹ̀. Bẹ́ẹ̀ bá sùn bẹ̀, ọkàn yẹn tún balẹ̀. Ó wà ó, ó interwoven ni. Hòtẹ́ẹ̀lì olówó ńlá mi wà tọkàn balẹ̀ ńbẹ̀. Ó ti yé yín tí ò sí wàhálà, kò sí pákánlé ẹ wọ bẹ́ẹ̀ sùn, ẹ bá dàjà ẹ̀ẹ́dẹ́ àwọn ò mọ̀rú ẹ̀. Àmọ́ tá a lè dá àkànṣe fún yín ni pé a lè sọ fún yín pé kò sí, àmọ́ àwọn olùtọ́ka pé ìkan báyìí báyìí ó safe, àbí kan báyìí òun ni ò safe, àwa ò lè sọ. Fọ́nrán tẹ̀sí mọ̀ wájú yìí, kámẹ́rà CCTV kámẹ́rà márùn-ún ni wọ́n bá nínú yàrá yìí.